Mi ni Ọ̀gbẹ́ni Adéyẹmọ Samson Olútúndé, ọ̀kan nínú àwọn olùkọ́ nípa iṣẹ́ ọ̀gbìn ní iléèwé Leventis Foundation Nigerian pẹ̀lú àjọṣepọ̀ ìjọba Ọ̀ṣun. À ń kọ́ àwọn ọmọ wa, especially àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe lè di òmìnira ara wọn nínú iṣẹ́ ọ̀gbìn. Ibi tá a wà yìí ni à ń pè ní greenhouse gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe ń pè é. Cucumber, à ń fi ibẹ̀ gbin cucumber, a fi ń gbin ẹ̀fọ́, a sì tún fi ń gbin ọmọ ìyá àgbàdo tá à ń pè ní popcorn. Ṣùgbọ́n cucumber yìí, ilẹ̀ Haúsá náà ti kọ́kọ́ máa ń kó wá. Àwa náà ti wá ṣe ìmọ̀, a ti kọ́ nípa bí a ṣe lè gbìn nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó sì mú owó wá fún àwọn ọmọ wa tí wọ́n ń ṣe òwò nǹkan ọ̀gbìn lórí cucumber yìí. Cucumber yìí ní inú ibi tá a wà yìí, kò sígbà tí ẹ lè gbìn ín tí ọdún tí ó fi ká ọdún. Láàárín oṣù méjì, oṣù 2, ó yẹ kẹ́ ẹ máa ká cucumber yín. Cucumber yìí, seed rẹ̀, ọjà náà la ti ń rà, wọ́n ti package ẹ̀, improved seed ni. Tẹ́ ẹ bá gbìn tó jẹ́ pé ilẹ̀ tẹ́ ẹ máa fi gbìn, ẹ kọ́kọ́ wá ajílẹ̀ tó jẹ́ ti tá à ń rí lára àwọn nǹkan ọ̀sìn, bíi kò bá ṣe ti tadìẹ, kò bá ṣe ti ẹran màálù tàbí ẹran àgùntàn. Then a kọ́kọ́ yí mọ́lẹ̀, a mix ẹ̀ mọ́ ilẹ̀ yẹn kí ilẹ̀ yẹn lè lọ́ràá àtokun tó máa fi gbé jáde. Inú ibi tá a wà yìí, a ò fi ajílẹ̀ olóyìnbó tá à ń pè ní chemical fertilizer, a ò fi gbìn. Nǹkan ọ̀gbìn ajílẹ̀ tí a rí lára nǹkan ọ̀sìn la fi gbin cucumber yìí. Ẹ dẹ̀ rí i pé ibi tá a gbìn sí yìí, ilẹ̀ yẹn ò pọ̀. Cucumber jẹ́ ohun tó ń fà nílẹ̀, ṣùgbọ́n àwa ṣe bí nǹkan tá à ń ṣe ní bí à ń pè ní bí àgbékọ́, staking là ń pè, so that téèyàn bá gbin cucumber yẹn ní ilẹ̀ tó kéré, ó lè rí èrè púpọ̀ láti ká cucumber rẹ̀ tí ò dẹ̀ ní lo ilẹ̀ tó pọ̀ sí. Torí ẹ̀ la ṣe ṣe irú ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe yìí nísìn. Ó máa fún àwọn àgbẹ̀ wa ní àǹfààní láti lè, táwọn náà bá ní àǹfààní láti lè ṣe nǹkan tá à ń pè ní bóyá bíi greenhouse tàbí bóyá ọwọ́ odò ni wọ́n ṣe sí, tí torí omi tí òjò ti ń lọ nísìn, wọ́n lè gbìn sí àpò. So àwọn náà á dẹ̀ ṣe staking fún báyìí. Bá ṣe ṣe àgbékọ́ tá à ń pè ní staking yìí fún báyìí, á tún jẹ́ kí èso tá a máa rí lára rẹ̀, á jẹ́ kí kó dára, kó má ní àìsàn tàbí àwọn ìpèníjà kòkòrò tó ń jẹ cucumber, nítorí pé ara rẹ̀ kò kanlẹ̀. Àwọn cucumber fruit yẹn tó bá ń kanlẹ̀, ó lè jẹ́ kó tètè máa rà, ó tún lè jẹ́ kí àwọn pest, nǹkan tá à ń pè ní pest, àwọn kòkòrò tó ń jẹ nǹkan ọ̀gbìn wa, torí kì í ṣe èèyàn nìkan náà ló ń jẹ àwọn kìíní, kòkòrò kan náà wà táwọn náà tó dùn lẹ́nu wọn. So bá a ṣe gbé ṣe àgbékọ́ fún yìí nísìn, a ti gbé gbogbo àwọn èso yẹn kọ́. Tó bá dẹ̀ ti so tá a fẹ́ ka, a rí i pé a kàn máa já ni. Nǹkan tó nídìí jù níbi tá a gbìn sí ni omi ò gbọdọ̀ jẹ́ níyà. Already a ti fi ajílẹ̀, a ti fi sínú ilẹ̀, a ní láti fa ajílẹ̀ sí. Títí wa ni ká mójútó, then ká dẹ̀ tún mú ojútó yí pé àwọn nǹkan tó ń jẹ bí ewébẹ̀, àwọn kòkòrò bí tata àti àwọn nǹkan tá à ń pè ní larva, wọn máa jẹ ewé rẹ̀, nítorí pé ewé yẹn náà ní agbára tó ń manufacture nǹkan tá à ń pè ní photosynthesis, gbogbo oúnjẹ táwa náà ń rí láìsí òòrùn. Nǹkan tí greenhouse wà fún ni pé ó ń generate ooru, á jẹ́ kí tí nǹkan bá yẹ kó mature, tí àgbàdo bá yẹ kó mature fún oṣù 3, láàrin oṣù 2 ẹ ya àgbàdo yín nínú greenhouse. Tí ewébẹ̀ bá yẹ kó lo oṣù kan, that tá à ń pè ní ọ̀sẹ̀ 4, nínú greenhouse tá a wà yìí, ó lè lo ọ̀sẹ̀ 2 àti díẹ̀. Irú cucumber yìí, instead kí cucumber yìí kó lò bí oṣù kan àtààbọ̀ sí oṣù 2, oṣù 2 tàbí sí oṣù kan àtààbọ̀, láàrin oṣù kan á ti máa já cucumber. Á ti rí i pé àwọn cucumber tó wà níbí báyìí nísìn, wọ́n ti ń so, èso ti wà lára rẹ̀. Oṣù tó kọjá la gbìn, so kò tí ì pé ọ̀sẹ̀ 4 báyìí, a ti fẹ́ máa ká cucumber Èso cucumber dẹ̀ jẹ́ ìkan lára àwọn vegetable tó ń ṣe ara láǹfààní, especially téèyàn ò bá ní appetite, tó bá jẹ cucumber, á fọ inú ẹ̀, á lè ní appetite láti lè máa jẹ. Ara àwọn fruit tó ń ṣara láǹfààní ni cucumber jẹ́. Téèyàn bá ń jẹ rice, àwọn òyìnbó wọ́n á ti rẹ́, wọ́n á rẹ́ cucumber yẹn àti nǹkan tá à ń pè ní lettuce. Àwọn tó ń ṣe salad, cream salad ni, mixed salad ni, a rí i pé gbogbo àwọn ewébẹ̀ yìí náà ló ń ṣe, àwọn fruit yìí ló ń ṣara láǹfààní tó yẹ ká àwa tá à ń gbìn gẹ́gẹ́ bí àgbẹ̀, ó yẹ káwa náà máa jẹun tó dáa ká lè bá a dàgbà ká dọjọ́ ogbó. Ẹ mọ̀ mọ̀ sọ àwa àgbẹ̀ òde òní ó ti yàtọ̀ ságbẹ̀ ayé ìjọ́un, torí tágbẹ̀ bá gbin iṣu, gbogbo nǹkan tó bá dáa yóò mú lọ sọ́jà, èyí tí ò dáa yẹn ni yóò fi sílẹ̀ ńlé. Ayé òde òní sànmọ́nì rẹ̀ ó dáa tá a gbọ́dọ̀ wí nǹkan. Àwa tá à ń gbin nǹkan, ẹ jẹ́ káwa náà máa jẹ nǹkan tó dáa sára wa. Ẹ rí i pé àǹfààní wà fún gbogbo àwọn nǹkan ọ̀gbìn tá à ń gbìn yìí, torí pé ó ń ṣara lóore, ó ń ṣara láǹfààní, á dẹ̀ máa mówó wá fún àgbẹ̀. So ìdí nìyẹn tá a ṣe ní tí àgbẹ̀ tá àwa tá à ń wo kinní yìí, tá a bá kọ́gbọ́n bá a ṣe ń gbin àwọn kùkúmbà yìí, á rówó lórí ẹ̀. Bá a bá ṣe tá a bá gbìn sí àpò, tá a gbin ẹ̀fọ́, tá a gbin eléyìí, tá a bá ta ẹ̀fọ́ wa, tẹ́fọ́ wa mówó wá, kùkúmbà yìí náà owó ni. Ẹni tí ó ra kùkúmbà lọ́wọ́ Haúsá nísìn, ẹyọ kan bíi almost ₦100 ni. Ṣùgbọ́n táwa náà bá ti ń gbìn, àwa náà rí i pé táwa náà bá kó lọ sọ́jà, àwa náà á máa pa owó sápò, á dẹ̀ máa jẹ́ àǹfààní, á ṣe àǹfààní fún agbègbè wa. Tó jẹ́ pé àní máa depend lórí pé kán sáà máa kó wá láti ilẹ̀ Haúsá ni. Ní ilẹ̀ wa náà nísìn, gbogbo nǹkan yìí àwa náà lè gbìn. A tún ń rọ àwọn ọ̀dọ́ pé kán má máa wò pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ bóyá iṣẹ́ wàhálà ni. Gbogbo òyìnbó ti mú rọrùn bá wa lórí iṣẹ́ àgbẹ̀. Káwa náà ká kúrò nínú iṣẹ́ òun òsì, ká mójútó nǹkan tó bá yẹ ká ṣe lásìkò. A rí i pé gbogbo èyí yóò mú ìṣẹ́, ìyà, òṣì kúrò nínú ayé wa. Wọ́n ní tébi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Kọ́lọ́run kó ran gbogbo wa lọ́wọ́. Kùkúmbà a lè gbìn nínú òjò, a lè gbìn ní, a rí i pé òjò tí ń lọ báyìí nísìnyí ni mo ṣe sọ fún wọn pé àwọn àgbẹ̀ tó ní àkùrọ̀ wọ́n lè gbìn kùkúmbà wọn. Ẹ lè gbìn kùkúmbà ká ọdún throughout the year tẹ́ bá ti ní means láti pèsè omi fún un. Irú ibi tí a wà yìí, a máa ń pèsè omi fún ni wípé àti ìgbà òjò láti bẹ̀rẹ̀ sí ní gbin kùkúmbà ní ilé ìwé wa. A sì ń fi àǹfààní yìí sọ fún àwọn èèyàn tó bá fẹ́ ṣe, àwọn tó bá fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ tàbí àwọn àgbẹ̀ tó bá fẹ́ máa ṣe òwò kùkúmbà tí wọn ò bá ní ìmọ̀ tó, wọ́n lè wá sí ilé ìwé wa ń bí ká fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Àwọn náà wọ́n á sì máa rí i pé owó ó ń sun sínú àpò wọn, ìgbé ayé wọn á sì yàtọ̀. Àwọn náà ó sì tún máa fi àǹfààní yìí máa jẹ kùkúmbà tó ń ṣara lóore. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adéyẹmọ Samson Olútúndé, olùkọ́ kan nínú àwọn tí ń kọ́ àwọn ọ̀dọ́ ní iṣẹ́ ọ̀gbìn ní Leventis Foundation Nigeria pẹ̀lú àjọṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní nǹkan ọ̀gbìn lọ́nà oríṣiríṣi.